Has married, is a divorcee, is a widow, and have a child. Somebody, any female with a child and does not have the father present is a single mother. It doesn't matter what your status is. Maybe you are divorced, maybe you have never been married, maybe you are a widow, whatever. You have a child and you are raising these children yourself without their father or a man figure, then you are a single mother. Before I dive into the topic, I applaud every single mother all over the world that is doing the job of two people and you are doing it alone. I applaud you. I say thank you for the hard job you are doing, and you will reap the fruit of your labor, because it is not easy to raise a child. For a man and a female, it is not easy. Talk less for you alone raising a child. I say I applaud you. Maybe you are in Africa, wherever you are all over the world, raising a child is not easy. But African community tends to beat down single mothers. The reason why Africans beat down single mothers, I do not know. But I bring it today for people, for me to tell single mothers, don't feel less than important. Don't feel less important. Don't feel less value. Don't feel ashamed because of our community. Ẹ̀yin single mothers, ìwọ tó ń dá tọ́ ọmọ, bóyá ò ń dá tọ́ ọmọ ni, bóyá o ti marry rí tó divorce, bóyá o tiẹ̀ marry rí, o kò bímọ out of wedlock, bóyá ọkọ ẹ kú ni, whatever the situation is, but o ní ọmọ tó ń tọ́, tó dẹ̀ jẹ́ ìwọ nìkan ló ń tọ́. I say thank you. Iṣẹ́ takuntakun ló ń ṣe, torí pé kì í ṣe iṣẹ́ tó easy láti tọ́ ọmọ. Obìnrin àtọkùnrin, ọkọ àtìyàwó, wọ́n ń tọ́ àwọn ọmọ, kò easy fún wọn. Ó ní bó ṣe máa ń kọrin kan tó máa ń ní òkè tálágbára ń gùn tó ń mí hẹlẹhẹlẹ. Ẹ̀hẹ́, alágbára ń gùn, ọkọ àtìyàwó wọ́n ń gun òkè yìí. Òkè yìí ni, this òkè is the raising of your child. Láti tọ́ ọmọ, ìwọ nìkan wá ń dàgùn, alágbára ń gùn, ó mí hẹlẹhẹlẹ. Talk less of tí ìwọ nìkan wá ń dá gbé tó ń dágùn. Ṣó mọ̀ wípé ó yẹ ká sọ wípé thank you, single mothers. But in the communities, in our African community, wọ́n fojú yẹ̀yẹ́, wọ́n fojú talẹ́lẹ́yìí, wọ́n fojú ìdọ̀tí, wọ́n fi ń wọ wọn single mothers. To the extent àwọn ọmọ single mothers gan, they do not know and appreciate or even see the job that their parents are doing. Iṣẹ́ ńlá nìyá obìnrin ń ṣe. Obìnrin tó ń dá tọ́ ọmọ, bóyá ń tọ́ ẹyẹ kan àbó ń tọ́ 100, iṣẹ́ ńlá ló ń ṣe. Because when you look at them, ó ń sáré, single mothers will start running wípé kọ́wọn ọmọ ẹ jẹun, kójú má tì wọ́n, kán lọ sí school, kán ṣe dáadáa. To the extent some single mothers are so involved with their children that they forget their own self. Ẹ̀rọ wọn single mothers míì kò ráyè láti lọ ṣèkánná, kò ráyè láti lọ ṣerun, kò tiẹ̀ ráyè láti lọ ṣeré. Tó bá ní wọ́n ń ṣe nǹkan kan bí wọ́n ń pọ̀wọ́ obìnrin kí wọ́n wá, kò ráyè láti lọ, ó ṣà ń sáré kiri. Eré wo ló ń sá? Eré láti fún àwọn ọmọ ẹ̀ lóúnjẹ, eré láti jẹ́ kọ́ àwọn ọmọ ẹ̀ kán má wọṣọ ìdọ̀tí, eré láti jẹ́ kọ́ àwọn ọmọ ẹ̀ kán ṣe oríire. Òun léré tí single mother ń sá. And when single mother is doing all these things, àwọn obìnrin kan, wọ́n máa ń sọ pé obìnrin lọ̀tá obìnrin. Obìnrin kan tún máa wá fojú ìdọ̀tí wò ó, obìnrin kan tún máa wá sọ̀rọ̀ ìdọ̀tí sí àwọn obìnrin, á tún máa wá wò ó pé kò tó wà, àwa better jù lọ. You are not better than anybody. You are not better than anybody. If you keep looking and insulting directly or indirectly to single mothers, ó jókòó kó ronú ni. Tó bá jókòó, tó bá ronú, wàá mọ̀ wípé kò sí obìnrin kankan tó bí ọmọ tó wù wípé kóun má wà pẹ̀lú ẹni tóun bímọ yẹn fún. Kò sí obìnrin kankan tó marry tó wù yí pé kóun fi ọkọ yẹn sílẹ̀ àbí kọ́kọ́ kú mọ́ òun lórí. Because you can be a single mother for one reason or the other. It could be any reason that makes you be a single mother.
So ẹ̀yin tí ẹ máa ń fojú ìdọ̀tí wo single mother, mo fẹ́ kẹ́ sùn kẹ́ ronú. Single mother ò kì í ṣe oníṣìnà. Single mother ò kì í ṣe ẹni ìdọ̀tí. Single mother ò kì í ṣe ẹni tí ò ní sùúrù. In the Yoruba community in Africa, wọ́n ní ah, ó single torí pé kò ní sùúrù ni, kò ní sùúrù ni. Obìnrin tó wà pẹ̀lú ọkọ, obìnrin tó ní sùúrù ni. Àṣìpa òwe ni, àṣìpa òwe ni. Torí pé tó bá ní kó ní sùúrù níbi tí wọ́n ti ń fìyà jẹ àbí tí wọ́n ti ń lù, tó ti fẹ́ lù pa, tó bá kú náà, ẹ̀yin náà lẹ máa jáde wá, lẹ máa ní ọkùnrin kan lu ìyàwó kan pa. Obìnrin yẹn ti rí kù, ó ti rí kú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti yẹ kó máa lọ, ó ti yẹ kó sá lọ kúrò ní kù. Ìyàn kì í rúkú kó rìn lọ bá kù. But because ọ̀rọ̀, the stuff that females, things that our community do, and how to they place single mothers, that is why some people remain in an abusive relationship. And the ones who have courage and say, no, life is sweet, life is good. Bí ọkọ kò bá ṣe mọ́, ìyẹn ò ní ayé fẹ́ parẹ́, ayé ò parẹ́. Life continues. But instead of me to lose my precious life, àwọn ọmọ tí mo wá bí yìí, bóyá ẹlòmíì ló máa wá bẹ́ẹ̀ tọ́jú wọn. Tó bá jẹ́ nílùú òyìnbó, tọkọ bá remarry àbí tó bá ráyè tọ́ wọn ọmọ yẹn, wọ́n lè gbé sílẹ̀. Tó bí ẹlòmíì gan lòun máa gbọmọ, ọmọ lè rìn lọ kán bá tiwọn lọ, kán máa mú gbó, kán máa mú oríṣiríṣi nǹkan tó wù wọ́n, tí ò sẹ́ni tó máa bá wọn wí. Bàbá ti lọ, àbó ti wáyàwó mi lọ, tí wọ́n wá kú, táwọn ọmọ yẹn wá dán ọmọ jákujàku, ọmọ yamayama. Ṣé iṣẹ́ dáadáa nìwọ náà ṣe yẹn? I'm talking to the females. As a female, and you are in an abusive relationship, you decided to remain in this abusive relationship because of the African community and their stigma and how they carry single mothers and how they place single mothers, how they behave towards single mothers. Ó wá decide pé kó wà bẹ́ẹ̀ just for the sake of I am Mrs. Christie, I am Mrs. Tamoju, I am Mrs. Taiwo or whatever. Wọ́n dẹ̀ ń lù ẹ́ lójoojúmọ́. Ìwọ gan ti di wrestler tó fi ń jà lójoojúmọ́. Ìjọ́ kan ẹ̀yin méjèèjì, ìkọ́nú yín ló máa para yín. Ọkùnrin yẹn gan lè máa lù ẹ́. Ìjọ́ kan bóyá wàá kọ̀ gbé kinní kan ní pé má pa mí, má pa mí, wàá kọ̀ gbélé lórí ní gbàs. Ìwọ gan ló wá pààyàn. Ṣé ò tí ì rírú ẹ̀ rí? Ó ń ṣẹlẹ̀. Ó ń ṣẹlẹ̀. When we were growing up, àǹtí kan wà níbi tá à ń gbé, àǹtí ìyàwó àgọ́ tí gbọ́n. Boyfriend ẹ̀ yẹn máa lù ú ní lójoojúmọ́, máa lù ú ní lójoojúmọ́. Tó bá ti dé báyìí, á ṣàrí nǹkan kan tó máa sọ ṣá, ẹ máa gbọ́ gbàs gbòs gbòs gbàs, wọ́n á máa jà. And this is back in Africa, and we were still young. Ó bá dijọ́ kan, tó bá dẹ̀ ti ń jà, àwa a máa lọ máa yọjú window, a máa lọ máa yọjú window because I like àǹtí yẹn. Tó bá ti ní nǹkan kan, ó máa fún wa, ó máa pè wá sọ́dọ̀, ó máa ṣe. Àwa náà like ẹ̀ tó fún wa ní gúdígúdí, tó fún wa ní gbogbo ẹ̀. I like ẹ̀ náà. So tá bá ti rí pàwọn bọ̀bọ̀ yẹn ń lù ú, bọ̀bọ̀ yẹn ń lù ú, ó ń gba, a máa lọ yọjú window, a máa pariwo, ẹ má pa. Kí ni mo fẹ́ sọ? What am I trying to say? One day, bí obìnrin yẹn ṣe dìde nìyẹn, wípé ìwọ ọmọkùnrin, má pa mí kú. Kí ní flower vase tó wà lórí table tó bá gbé báyìí, ó bá ní fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí. Sórí bí yẹn ṣe ń bọ̀ báyìí, ó kàn lẹ́ mọ́ lórí ni. Gbogbo orí ọkùnrin yẹn báyìí, everything ló bújẹ̀, ẹ̀jẹ̀ everywhere. Tó bá jẹ́ pé ọkùnrin yẹn kú níjọ́ yẹn ni, ó ti pààyàn náà. Ìgbà tó fọ́ orí ọkùnrin yẹn, tí yẹn ṣubú sílẹ̀, tọ́wọ́n èèyàn wọlé wá, she herself, she ran out after she hit that flower vase on the head of the man, because the guy was an abusive guy. He hit the flower vase on the head of the guy. The guy fell out. Maybe he fainted. We were so young. But all we know is that when the guy comes every time, they are always fighting. The woman might, by hitting that, the man might not get up again. That might be the end of the life of that guy. Kí ló dé? It's happening even a lot now in overseas. Here that we are. Some people, just for the sake that I am married to this person, they remain in an abusive relationship.
Why do they want to remain? Because of what I will say, you will say, this person will say. Because of what close friends will say. Because of what families will say. Ah, ó mà ti fọkọ lẹ̀. Some families will even be telling you, ah, you are bringing shame to the family. Ṣé kó kú síbẹ̀ ni? Ṣé kó kú síbẹ̀ ni? Nobody with their common sense that we just wake up one day after one sassy, or maybe there is some voodoo or some remote control remoting her, that we just get up one day that I'm not doing anymore. Yes, apart from the days, these days now, that people are looking for japa and getting married to people, and they know, ah, yes, I don't want this guy, yo, but I just want to use this guy for japa. But I am talking of a serious relationship. I am talking of a serious marriage that they find themselves with one mind and agree to marry. Nobody wakes up and say, yes, màá fọkùnrin sílẹ̀ without nothing. If the woman is happy, if the woman is being treated right, if there is peace in the house, no female wants to leave their relationship. No female wants to leave their marriage. All I am saying is, whatever you are going through in your marriage, if it is abusive, there is no reason for you to stay there. And I applaud the ones that have walked away from an abusive relationship. I say thank you, smart woman, sensible woman, for walking away from a abusive relationship. There is no reason to be in an abusive relationship. We Africans are strong. I say we are strong in the sense that certain things that would bother certain culture or certain people, it doesn't bother us. Yes, some people, wọ́n á ní ọkùnrin míì kò tiẹ̀ nílùú ẹ̀, ọ̀rọ̀ burúkú tó máa fi máa lù ẹ́ lójoojúmọ́ àti èpè. Tó bá jí láàárọ̀, èpè ló máa fi jí ẹ àtọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú. When you wake up in the morning, some men, they don't physically beat you up, but their mouth is stronger than a whip. When you wake up in the morning, they are telling you good morning with curse, with abusing, with everything, that you yourself, you cannot even think straight. If you have a talent, you cannot even use that talent. Ó ti gbé ẹ ṣépè lójoojúmọ́. After tó bá wá gbé ẹ ṣépè tán, á tún wá bẹ́ẹ̀ fi icing sí. Tó bá tún wá ń jáde lọ, á tún wá fi èpè sí ẹ lọ síbi tó ń lọ láàárọ̀ yẹn. Tó jẹ́ pé tó bá débi iṣẹ́ báyìí, gbogbo ẹni tó bá ti sọ pé, "Hey, good morning, how are you?" Wọ́n á máa sọ fún ẹ pé ṣé nǹkan mú ẹni? Because ó ti fèpè sí ẹ jáde nínú ilé, ó ti kọ́kọ́ fèpè wẹ́kú, ó ti fèpè sọ good morning fún ẹ náà, ó ti fọ̀rọ̀ ìdọ̀tí fi lù ẹ́, ó tún lọ, ó tún fi ọ̀rọ̀ ìdọ̀tí lù ẹ́ lọ náà ni. You see, he's not beating you up, but he's mentally abusing you. So somebody in such relationship might never progress in life. It is not a lie. When you are in an abusive relationship, you are sadist. You become a sadist. Everywhere you are, you are sad. You cannot think straight. If you are in school, you cannot think right. If you have a job, you cannot think right. You are always sad because when you wake up in the morning, afternoon, night, or at any time, in the house, the house is like fire, bombarding you with curses, bombarding you with all negativity and everything. Negativity will not help you to think right. So that one is not physical. Some people can say, "I will keep managing in such relationship because of my children." You can say that because that is you. But lots of people will not take it. Ẹ̀rọbìnrin mi, ó wà lábẹ́ ọkùnrin. Ẹ máa béèrè pé ṣé lè náà wà lábẹ́ ọkọ ṣá? Orí ẹ̀ ti gbóná, gbogbo ìgbà lórí ẹ̀ ń gbóná, èpè àti wàhálà tọkùnrin yẹn ń fún ni. Tó bá gbé kinní kan báyìí, á máa sọ fún mama beat ẹ̀ down pẹ̀lú ọ̀rọ̀ ni. Ọkùnrin mi, ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó bá jù fún yín báyìí bíi bọ́ǹbù ni. Tó bá jù fún ẹ báyìí, ẹlòmíì àtúnú ẹ lọlé, á ní gbogbo yín pátápátá. Tí ò bá kí ṣòun lòun mú ẹ kúrò nínú oko wàhálà àti kinní kan àti wá àti yẹ, every one of you, orí yín ti gbálẹ̀ gbà, kó máa gbọ́rù yẹn ní gbogbo gbà. Ìwọ náà orí ẹ ti máa wùwà bẹ́ẹ̀ torí ẹ ti gbálẹ̀ ni. But Africans, we ní ìṣẹ̀bọ̀rọ̀ ló ń sọ, kò fọwọ́ kún ẹ̀. If you can deal with that, if you can deal with that, live with it. But the ones ẹlòmíà ní Kristẹni lòun, òun ò lè fọkọ òun sílẹ̀. Tó bá dẹ̀ jí láàárọ̀, tó bá sọ̀rọ̀, ó gbá ojú ẹ̀, ìgò ojú ẹ̀ kọ́kọ́ fòyọ ná. Ó gbá ojú ẹ̀, Ikùn mú kan kọ́kọ́ bọ́ sódì kejì náà. Ṣé yẹn ló ń deal pẹ̀lú? Wá sọ fún mi bó ṣe fẹ́ ronú láti sún síwájú. Sọ fún mi bó ṣe fẹ́ ronú láti sin Ọlọ́run gangan. How are you going to think? You are not going to be in the right mind láti think, even to serve God. All I am saying is, if you have find yourself in an abusive relationship and you have decided to walk away, I applaud you because you have taken a big step. It is a step that many hundreds of females cannot take. And when you have decided to take that step, some dumb people who don't really use their brain, or they have not realized to think, want to talk you down, want to put you down, want to insult you, or want to make you feel less than you are. Do not look at them. Iṣẹ́ takuntakun ló ń ṣe. I am saluting all single mothers all over the world. Iṣẹ́ takuntakun lẹ ń ṣe because it's a job of two people. Single mothers sometimes. I was looking at one video. The girl is from Liberia. And all she was doing is cursing at her mother. She was cursing at her mother. Even though I didn't want to look at that video, a girlfriend of mine sent it to me. I said, when I watch this video, we are telling, it's like we are encouraging her and it will keep going. But my girlfriend says to me, "Only Christy tiẹ̀ wò." So I said, well, I will watch the video, but I'm not going to share it. But what I see from that girl's video, she was cursing out her mother. She said her mother don't help her in any way, shape or form. All she do, ẹ máa gbọ́ o, níbi tí ò gbọ́, níbi tí ọmọ yẹn ò gbọ́n dé, where that girl does not know nothing, but she needs somebody to educate her. She said, "My mother don't do nothing. I can't stand my mama ẹ̀ ló ń sọ yẹn o. Ó ní, I cannot stand my mom. She doesn't do anything." Ó ṣáà, she was cursing at her mother. She said all she does is go from one job to another. Go from one job to another. You see, the mother is going from one job to another. Yes, because she wants to give her a better life. Because she wants to make sure that she eats. She even went all the way saying that even when I am trying, because it looked like she's applying to enter university. She said, "I even applied to enter my own university. I did all the stuff. I signed all my papers. I did everything for myself. My mother did not know how I fill my paper. My mother did not know how I applied for school." Yes, your mother must have missed that. All she needs to say, or somebody needs to tell her, is your mother might have missed that, but your mother did not do it intentionally. And wherever your mother is, you did not say your mother is running around looking for men. You did not say your mother is running around smoking or drinking or partying. Your mother is running from one job to another. So look at that. For a mother running from one job to another, kí ló ń wá yẹn? Dáadáa ọmọ yẹn kọ́ ló ń wá. Ọmọ yẹn ò dé rí. That child is not seeing it. She's seeing that single mother as a mother that is not able. But that child forget that this my mom is doing the job of mom and doing the job of dad. Bàbá ẹ̀ ló yẹ kó béèrè pé, "Daddy, where are you?" Kì í ṣe ìyá yẹn ló yẹ kó máa beat down. But because people don't have enough education, and single moms, they tend to do that a lot. They are not doing it deliberately. They are even doing it to themselves. Single mothers sometimes don't even have time for themselves. That is how busy they are, trying to put food on the table, trying to make sure that there is roof over the head of them and their children. They don't want to become homeless. So single moms are doing a lot of job. So if you happen to be one of the people that insult single mothers, sometimes you don't insult them directly. Ẹ̀rọ wọn ọ̀rẹ́ mi, immediately you become single, wọ́n fẹ́ pa ẹ́ tì, ó sí category wọn mọ́. You will see some people, tó bá ti kọ́kọ́ meet ẹ, they want to know whether you are married or not. You know? And when you tell them, "Ah, I am not married," wọ́n á ti máa pẹ́ tì, they will just be sizing you up. They are unique. Thank you so much for joining. Ẹ máa bá mi like, ẹ máa bá mi love, ẹ̀yin èèyàn. Ẹ ṣeun gan ni. Thank you so much. And share it to people. At least one person in your contact, ẹ bá mi share.
Once they introduce some people, you will see some females. Once they introduce you to them, their first thing they want to know is, ah, ṣó marry? Kí ló fẹ́ fi ṣó marry fi mọ̀? Ṣe bọ́ọ̀rẹ́ ni wọ́n introduce sí ẹ? But they want to size you. Wọ́n fẹ́ mọ̀ bó ṣe tó. And once they say, ah, maybe I could marry o, she's a single mother. You will see them, their attitude will just change right away. Ó sí category ẹ̀ mọ́ nìyẹn, ó ti better jù ẹ lọ nìyẹn. Irọ́ dẹ̀ ni o, broker ni, kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀. Àgbá òfìfo ni, kò sí irú, kò sí ọpọlọ ẹ̀ gan empty. Ọpọlọ ẹ̀ gan empty. So you see, but that kind of a person, ọpọlọ ẹ̀ empty, kò ní education enough, kò wà enlightened enough, kò mọ nǹkan táyé ń wí. Because tó bá mọ nǹkan táyé ń wí ni, irú ẹni bẹ́ẹ̀ yẹn gan ló yẹ kó súnmọ́. Wípé ẹni tó ń ṣiṣẹ́ èèyàn méjì, òkè tálágbára ń gùn tó mí hẹlẹ, tóbìnrin nìkan wá ń dàgùn, ó yẹ kó yin ni. Kò fi rẹ̀ sínú ipò yẹn. Kò fi rẹ̀ sínú ipò yẹn. Ìwọ gan tó ń tíntín ẹ̀, tó ń fojú tíntín ẹ̀, tó ní eléyìí òsì mọ́, tó ń size wọn. Nítorí pé wọ́n sì ilé ọkọ ẹlòmíì gan ló bá wá rí ẹ, wọ́n á máa wá gbé mú sókè, wọ́n á máa ṣe kinní kan. Má dáwọ́ lóhùn. Every single mothers kò gbọ́n, kò gbọ́n rárá rárá. Ọpọlọ ẹ̀ àní ó empty, kò lọ́pọlọ, kò ní kankan. The skull is empty, numb skull ni. That kind of a person is a numb skull, because they think that, okay, it is true that Africans or black as a whole, we glamorize marriage. It is good. Marriage is a good thing. Relationship is a good thing. Love is a good thing. But if you have not find that, and somebody is trying to rubbish you, that person trying to rubbish you because of your marital status is a numbskull. He or she is a numbskull. They are empty brain. Their brain is numb. Because he is supposed to know that your marital status does not define how intelligent you are. It does not define how good of a friend you will be. It does not define how hardworking you will be. If anything, you're supposed to give everybody a chance, married or not married. Wo bóyá ìwọ àti ẹ̀, bóyá ìdè yín máa yẹra yín, wọ́n introduce yín ni. Don't start rubbishing anybody. Ẹlòmíì, some people, when you are with them, and they know that you are not married. Láti àárọ̀ títí di alẹ́, all you want to be saying, ọkọ mi sọ, ọkọ mi sọ. Some nasty idiots. Àwọn náà nígbà míì, you will call some people. Some people will put you on the speaker. Ọkọ ẹ̀ náà máa wá gbọ́n tẹ́ ẹjọ́ ń sọ. Ṣé ọ̀rẹ́ dáadáa nìyẹn? Ṣé èèyàn dáadáa nìyẹn? Females do that. Ìyẹn la fi sọ pé obìnrin lọ̀tá obìnrin. Once they know you are not married and you are calling them, or maybe you are friends, you call them, their husband is home, he put you on the speaker. You put you on the speaker. Even if you are not married, it is not a nice thing if you happen to be one of the people who do that, whether to your married friend or to your single friend. Ó ń báyàn sọ̀rọ̀, ó ń bọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀, ọ̀rẹ́ ẹ̀ ní now, ẹ jọ ń sọ̀rọ̀ obìnrin, ẹ jọ ń ṣeré, ẹ jọ ń ṣe gbogbo ẹ̀. Tọ́kọ ẹ̀ ò bá tiẹ̀ sílé, tọ́kọ ẹ̀ bá ti wọlé, ó yẹ kó mú fóònù yẹn kúrò lórí speaker ni. Tí ìwà tí ẹ bá sọ̀rọ̀ tán, gbogbo tí ẹ sọ, tó bá fẹ́ lọ sọ fọ́kọ ẹ, it is your business, lọ sọ fún. Tó o bá dẹ̀ fẹ́ sọ fún, fine. But it is a disrespect for you to keep that phone on the speaker. Kí ọkọ ẹ wá wọlé kó máa gbọ́, ọkọ ẹ wà nílé, ó dẹ̀ gbọ́ tẹjọ́ ń sọ̀rọ̀, kò yẹ kó wà ní speaker. Tó o bá fẹ́ sọ bá sọ̀rọ̀ mọ́, you will tell her, jẹ́ kí n pè é padà. But some people will put it on the speaker. But single mothers, you are doing a good job. Look at good single mothers. Some single mothers, níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ púpọ̀, where they have working so much, they forget themselves. I need a lot of single mothers that we are trying to encourage all over the world, not even on Klassy Afrikana Match. Some single mothers have decided, ibi tó ti ń ṣiṣẹ́, wọn ò tiẹ̀ jáde rí. Ẹlòmíì ò mọ nǹkan tí wọ́n ń ṣe ní diner, ẹlòmíì ò mọ nǹkan tí wọ́n ń ṣe ní sinimá, kò tiẹ̀ mọ nǹkan tó ń ṣe ní TV. Kò ní time láti wo TV. All she does is working, working, working. Ẹlẹ́lòmíì á wá gbó, wàá máa béèrè lọ́wọ́ ẹ̀ pé how old. Tó bá sọ age ẹ̀ fún ẹ, o ò ní believe until tó bá rí driver's license ẹ̀. O ò ní believe because all she does, kò iṣẹ́ ló ń ṣe ṣáá ni tó fi pẹ́ tó fẹ́ tọ́jú àwọn ọmọ. Tó bá tún dé, àwọn ọmọ náà á tún máa fún ní wàhálà. Single mothers don't have a break.
They go out to work. They come back at home and continue. They are the teacher. They are the lecturer, everything. They are the nurse. They are everything. They are the judge. But if they are two, the dad can be the judge, the mother can be this. Even at that, it is still too much for them. Tó wá jẹ́ òun nìkan. This child is going to a practice. Òun náà ló ń gbé lọ. This child is going to a movie or somewhere with his friend. This single mom is the person taking. And the single mom will still not have, is still going to go to work. If it's a business person, the single mother is still going to go to the business because she wants money to put everything in order. So when we talk down on single mom, when we look down on single mom, we are not doing right. Because that single mother did not put herself in that situation. Ọjà òkùnkùn nígbéyàwó, you don't know. Everybody just marry. Ìwọ tó marry nísìnyìí tó jẹ́ pé ó ń dùn fún ẹ, ó rí nǹkan kan níbẹ̀, ó ń ṣe dáadáa, tó wá rò pé ó ti mọ̀ ọ́ ṣe torí pé wọ́n ṣì wà nílé ọkọ. Ó Ọlọ́run bá ẹ ṣe ni, àdúrà ẹ gbà ni. Òun náà tó wò sí nínú ọkọ, kì í ṣòun ló fi rẹ̀ síbẹ̀. Kì í ṣòun ló fi rẹ̀ síbẹ̀, nǹkan kan ló dé ló fi bá rẹ̀ níbẹ̀. Ẹlòmíì gan ready láti máa jìyà lọ, kó máa lu òun lálùbẹ́ǹdì, kó máa ṣe oríṣiríṣi nǹkan fún. Ó sì ready láti continue láti wà ńbẹ̀. Ọkùnrin yẹn ló work out. Ọwọ́ ẹlòmíì gan wà ń lu òyìnbó yìí tó jẹ́ pé ọkọ wọ́kàn jíjọ́ kan ni, òun ò ṣiṣẹ́ mọ́, òun ò dẹ̀ gbé lu òyìnbó mọ́, ó dẹ̀ gbé bàgẹ́, ó lọ sí Nàìjíríà. Lóòótọ́, irú ọmọ èèyàn bẹ́ẹ̀ yẹn náà ṣe máa ní mo lọ́kọ, ọkọ mi wà Nàìjíríà. Ó lọ́kọ o, definition of ọkọ, ọkọ ẹ wà Nàìjíríà, ìwọ wà bí, ó lọ́kọ o. Tó dẹ̀ jẹ́ pé ti jọ gbé, you are still a single mom. Torí gbogbo iṣẹ́ tó ń ṣe, gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó ń dá ṣe ni, ọkọ ẹ wà Nàìjíríà kò support now. Torí pé orí ẹ tó ń pè tẹ́jọ́ ń kiss kiss lórí phone. Doesn't mean, it doesn't mean. Does not forget to subscribe. Okay, thank you so much. Yes, do not forget to subscribe. Ẹ ṣeun gan ni. Ẹ ṣé, do not forget to subscribe to Klassy Afrikana Match if you are single. Do not forget. So I am here today to encourage single moms. Single mom, you are doing a good job. Single mom, continue to do what you are doing. But I am begging you, every single mother all over the world, do not forget yourself. Do not forget yourself. Oh, fẹ́ ṣiṣẹ́ takuntakun yẹn. You don't want to work so hard and try to put things in order for your children and you forget yourself. Time waits for nobody. Don't forget yourself. You need love. You need somebody with you. Do not forget it. I know your children are important, and they are. I know for you to, I understand that these children need to have a better life. You want to care for them, but please try to remember yourself. Try to remember yourself. Give yourself time to relax. Give yourself time to mingle. Give yourself time to find love. When you are running from children to work, from work to children, to home, you don't have time for love. When they hook you up with somebody, you go out with that person one day and they give you another day. Wàá máa ní mo busy. My daughter is doing this. My son is doing that. Make time for yourself. Those children will grow and live. They will be better in Jesus' name. But guess what? You will be left alone. You don't want to be left alone. You don't want to be a nuisance to your children. Because what you will end up doing is you will go to Taye's house today. Tomorrow you will go to Kehinde's house. Next tomorrow you'll be going to Idowu's house. Or you'll be going to Felicia's house. And after a little while, you start going every time. Sometimes you stay long in one. You become a nuisance. Because lóòótọ́, they might like you. But the days, the way world and everything is going now, the children of this generation, they want privacy. It might be your son, and you go there and sit down. The daughter will be your daughter-in-law. Àbí báwo náà ṣe máa ń pè? Yeah, the daughter-in-law, which is the daughter, the wife of your son. We say, when is mommy going to give us privacy? Because you are always there. You went there in January. You came back at the end of February. In April, you are going again. When do you give them time? You didn't give them time. Then you are becoming a nuisance. You might say, Mo lówó mi lọ́wọ́. I have my money. I don't want them to, I am not looking for their money or their food. But you are occupying their space. Give them space.
If you have somebody with you, or you have a friend or relationship, not all relationship is going to lead to marriage. You might have somebody that is genuine, serious relationship. The person might not want marriage. You yourself might not want marriage, but you need a companion. Tẹ́jọ́ máa máa sọ̀rọ̀, tẹ́jọ́ máa máa ṣeré kiri. Bóyá ẹ fẹ́ lọ vacation, ẹ pé ọmọ ọmọ, we are going to Jamaica, we are going to Mexico, we are going to Nigeria. Wọ́n á sì yín dé airport, inú wọn á dùn. But those things don't happen in one day. You have to start planning. You have to start planning for those things. Nothing happened in a day. So if you are find yourself that you are a single mother, you are working so hard for yourself and your child. Also remember that future, where will I be when this child grow up? Don't neglect yourself. Do not neglect yourself. Some single mothers are so busy. Wọn ò tiẹ̀ lọ sọ́dọ̀ doctor. They don't see the dentist. They don't see anything. Ẹlòmíì ò tiẹ̀ rántí múra mọ́. Ẹ máa rí báyìí. Wọ́n máa rí ṣàkàṣàkà. Ó ń lọ church bí wèrè ni. Ó ń lọ bíṣẹ́ bí wèrè ni. Gbogbo ìgbà á ṣáà máa ṣe, á ṣáà máa ṣe. Because she's too tired and too busy running around. Give time for yourself, single mother. Iṣẹ́ lẹ̀ ń ṣe. I applaud every single mother and I love you all from the bottom of my heart. And I want you, every single mother, as you are working, pay attention to your children. Speak to them. Some of them might not want to hear. You see, that kind of a child that was posting that video, cursing at her mother, saying her mother is working. All she does is work, work, work. She doesn't help her with her college. You see, those are things that single mothers forget. Slow it down. Slow it down. Kò sí tó máa ṣe ọmọ ọmọ yín lágbára Ọlọ́run. Slow it down. Pay attention to them. Tell them what you are doing. Discuss with them. Pull them. Look for a day. Or put them in the car or whatever. Or when they are playing. Get their attention and tell them that, look, if I don't go and work, I cannot pay for this your video game. If I don't go and work, I cannot pay for Wi-Fi that you are enjoying. Explain to them. Children are not dumb. Children are not dumb. They understand. They might act like they don't understand, but later in future, they will be remembering. Look at us ourselves. Those things that our parents tell us, we are remembering it now that we are old. Explain to your children your situation. You don't have to tell them the reason why you are divorced. You don't have to tell them the reason why you are a single mom. It's not their business. They will know. What is their business is why you are running around. Some kids, they don't even see their parents in anything they do in school. Because at that time you are at work. Explain to them. Ìgbà míì náà, call out from work. Call out from work. Iṣẹ́ ọjọ́ kan ò ní káyé dàrú now. Call out from work. Go to their activities. Be involved. Be involved. Even me, myself. I remember when my kids, my boys was young, and they play this American football. It always happened that they play it in the evening. And I will work morning, then go back in the night again to go and work. So that time that they play that game is the time that I will be tired trying to sleep. But they want me to come, especially when they are playing with another school. They want me to come and watch and do everything. Mi ò ní ní mi ò ní lọ now. But I will say, let me go. I will go. So when they start playing, màá yà lọ sínú mọ́tò tèmi, I will go to the car and I will just sleep in the car. Tó bá ti ṣe díẹ̀ tí bá ti ń gbọ́ tán pariwo, èmi náà I will just run there. Wọn ò ní mọ̀. I will just run there that people are making noise. Èmi náà yà máa pariwo bí ẹ pé mo ti wà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ mo ti sùn díẹ̀. But be involved. Play a little. Tó bá dẹ̀ ti ṣe tán, wọ́n rí mi, wọ́n fò mọ́ mi, agbègbè wa rí. I don't know, mi ò mọ̀gbà tí wọ́n score. Mi ì mọ meaning there. I don't know when they score. Mo ṣáà rí pé gbogbo wọn máa ń sáré kiri, they all run around. And I will act like pé yes, tó bá pariwo, èmi náà máa pariwo, he, ha, he, who. I do all that. Kids like that. But kí wọ́n fẹ́ ṣe show, kí wọ́n fẹ́ ṣe gbogbo nǹkan, kó má sí bẹ́ẹ̀, kí wọ́n wò òkè, kí wọ́n wo bíbá, wọn ò rí mọ́mì, wọn ò tún rí dádì. Lóòótọ́ ibi iṣẹ́ ló wà, ó ṣeré lọ. But those days, those little, little things are very important to children. And you know how children behave. Every child, their ages is different. You will see the age of your child. You relate to that child at that age.
Discuss with your children. Let them know what you are doing and don't neglect yourself. Don't say you don't need any man. Àwọn ọmọ mi ni mò ń tọ́jú. Yes, àwọn ọmọ ẹ ló ń tọ́jú, but àwọn ọmọ yẹn náà máa dàgbà. Ọmọ tó jẹ́ 8 years lénìí is not going to remain 8 years. Ọmọ tó jẹ́ 24 years lénìí, they are not going to remain 24 years. They will continue growing. So tó bá ti wá grow nígbà tí wọn náà lè sáré kiri mọ́ kó máa lọ ṣiṣẹ́ from morning to afternoon, from night to kinní kan yẹn, what is going to happen to you? That is what I want you to ask yourself. What is going to happen to you? The children will be there. Wọ́n like ẹ̀, wọ́n appreciate ẹ̀, but wọn ò lè gbé ayé wọn sẹ́gbẹ̀ẹ́ kán wá gbé tiẹ̀ sí. Ìwọ náà ò fẹ́ bẹ́ẹ̀. You want them to get married. You want them to get married. You want them to go. Tó bá ń ṣeré lọ, you want them to go there. Ó fẹ́ kán ṣeré lọ now. You want that. But you will be there. You will be there alone. So do not neglect yourself. Do not forget yourself. Some single mom, wàá máa rí wọn, wọ́n máa ṣe bí wèrè. Mental health wọn ti dàrú. Wọn ò ní good mental health because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, and the African communities are also bombarding them. Àwọn ẹlòmíràn á tún máa ṣe nǹkan ìdọ̀tí sí wọn, wọ́n á máa yẹ̀yẹ́ wọn, wọ́n á máa fojú burúkú wò wọ́n. Ah, Òyìnbó lé wa, thank you so much. Òyìnbó lé wa, oh, thank you, thank you, thank you. I acknowledge your presence. Ẹ máa bá mi like, ẹ máa bá mi share, kẹ́ dẹ̀ máa bá mi love. Thank you so much, Òyìnbó. Thank you so, so much. I miss you, Òyìnbó mi. Yes, so all these things that we are saying, I will not take much of your time. All I am saying is that if you fall into the category of people who disrespect single mothers, please stop it. There is no need for you to disrespect anybody, whether single or no single. But if you are specifically disrespecting, misbehaving, or looking down on single mothers, please stop it. Single mothers are strong. Single mothers are great. Single mothers are doing a great job because it's a job of two people and they are doing it alone. And if you are a single mother and you have said to yourself, I do not need love anymore. I don't want no man. I don't want anybody. I'm focusing on my children. Good. Focus on your children, but don't forget yourself. You need somebody. Every man is not going to lead to marriage. It's not like you are going to go to court or go to church or mọ́ṣáláṣí or wear white gown. All I am saying is you need somebody serious that is going to be your companion. Nítorí ọjọ́ alẹ́ tẹ́jọ́ máa sọ̀rọ̀, that you will be talking, that you will be hanging around with, that you will spend quality time with, you can watch TV with. Ẹ tún jọ lè ṣeré sọ́dọ̀ wọn mọ́. That two of you can even go and visit the children. Wàá lọ wọ wọn mọ́ tiẹ̀, òun náà lọ wọ wọn mọ́ tiẹ̀, ẹ jọ máa ṣeré papọ̀, ẹ jọ dàgbà papọ̀. You will not be a nuisance. Because I hear so much single mothers, especially on our platform. Yes, ọmọ tí ẹ ní ìdí ọkùnrin náà tó tó bẹ́ẹ̀ o, but àwọn kan wá kíní kan ni ó ní ìdèyàn. You are not wired to be alone. You need somebody. So please, look after yourself, love yourself, remember yourself while you are training your children. And the children of single mothers. This is for the children of single mothers. Children of single mothers sometimes do not see the job that their mothers is doing. Your mother is doing a great job. Your mother is giving up her life or has given up her life for you. So if you are a child of a single mother, do not wake up one day without appreciating your mother. If you are the type who don't know how to use words to appreciate your mother, please, you can write, you can text, you can show in your action. You know what your mother like. You know what will make your mother laugh. Do it. If you are the ones with the young children, let them draw pictures. They will draw pictures. They will write stuff. You put it on the TV. Ìwọ náà á máa rí. You put it on the fridge, I mean. Wàá máa rí. Microwave, wàá máa rí. Nínú ilé, where they wrote and draw something for you. And if they are the ones that are grown, they can type in the morning. "Mom, how are you doing? I love you. Be okay. You going to work?" Stuff like that. Hug your mother. Respect your mother. Don't give your mother stress. Don't talk down on your mother and say, "My mother is never there when I am trying to apply to college. My mother is never there when I am playing game." Kò yé màmá ẹ ni. Your mother is working hard. Your mother will like to be there. So please, children of single mothers, respect your mom. See the job they are doing. Pray for them. Pray for your mom too. It's not only mom that can pray. Pray for your mom. Let your mom know that you are praying for them.
Because your mom is doing a great job. Your mom have no life because of you. Pray for them. So everybody, single mothers, your single mothers, please, let's see the job these single mothers are doing. They are doing a great job. And from me, I say all single mothers, one more time, I love you. God will empower you and you will reap the fruit of your life. If you are single or you know somebody who is single, there is no need for you to be single. Because and you are not trying, there is no need for you not to try. If you are single and you are trying, you have not find that person, kudos to you. You will find that person one day. But when you are like this, man is going to come. It doesn't work like that. You must try. Because when you want job, you did not sit in your house and be like this. Job is going to come. No, you went on the internet. You went on your phone and you look for job and you are going to work. So the same thing, you have to look for a man for you to get a man. So if you are searching, keep searching and keep praying, and God will give you a man. Do not give up on your love life. Love life is important. It is necessary, and it is something that God have created. Please, everybody, love my show, like my show, and share. Give this number to somebody. Let somebody register. People outside of diaspora, if you are single, this is the time for you to register, because registration and subscription is free. It is free for anybody all over the world, not only the people outside of diaspora. But coming in November, we are not taking registrations of people outside of diaspora. And if you have registered on our platform and we have not been able to give you a man or female, it's because we have not found somebody that have not matched your criteria. We don't just want to give you anything, because most of our people on our platform, most of them are single mothers. Most of them are single mothers. We have young people, and our young people, we already know what they want and how they rule. Their own is not hard. But the people that are a bit advanced, and when I say young, those are the people from 24 to like 30. So people from 30 and up, most of them are single because they are divorced or have children or whatever. You know, they have seen a lot. So we cannot come and push you into somebody again. Somebody who is going to break your heart. We will try our own best on our side. And that is why we have not been able to connect you. And I know some people are saying, yo, Klassy Afrikana Match, irọ́ ni wọ́n pa. Wà ń bẹ̀ kó máa sọ pé na lie. Wà ń bẹ̀ kó máa sọ pé irọ́ ni. Stay there and continue saying irọ́ ni. Stay there and continue saying na lie. Àwọn tá à ń connect wọ́n dẹ̀ ń bríra wọn, wọ́n wà bẹ́ẹ̀. Ìwọ wà ń bẹ̀ kó máa sọ pé na lie. Instead of you to go and register. By the time you will be saying it's not lie and you want to register, we will be charging. Because coming in November, our services will not be free. And we will not accept anybody outside of diaspora unless they are ready to pay. So gbogbo ẹ̀yin tẹ́ join lénìí, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú ò ní tì yín, you will not be shamed. Thank you so much. Ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share. Thank you so much. Ẹ ṣé.